أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم.
لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. يخادعون الله والذين آمنوا وما يدعون إلا أنفسهم وما يشعرون. في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون. وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون. ألا إنهم المفسدون ولكن لا يشعرون. وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا ونؤمن كما آمن السفهاء. ألا سفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون. ألا إنهم هم السفهاء سفهاء ولكن لا يعلمون.
Ọlọ́run fún afá àtọ́bára kí آيات القرآن lẹ́sìn dáadáa. وبارك الله فيك وزادك علما. Ibi tí a dé òun ni ìròyìn tọ́lọ̀ ń ròyìn àwọn múmi ní òdodo. Hudan lil muttaqin, Ọlọ́run kọ́kọ́ pè wọ́n ní olùbẹ̀rù Ọlọ́run. Bí ìgbà tí lè wá jẹ́ láfò mẹ́ṣùrù rẹ̀ wá lẹ́yìn rẹ̀ pé àwọn wo ni Ọlọ́run ní alladhina yu'minuna bil ghaib, àwọn tí wọ́n ń gba tí ojú wọn ò tó tí wọ́n ń gbàgbọ́ torí pọ́lọ́run ní ànábì wí. Nínú ìròyìn Ọlọ́run tún ní wa yuqimuna as-salat, wọ́n máa gbé ìrun dúró. Eléyìí yàtọ̀ fún òun kíkí lásán bá a ti ṣàlàyé. Ara iqamatu salat ada'uha fi awqatiha, kéèyàn máa kírun lásìkò rẹ̀ ń ṣe ìkọ́mọ̀ àwọn nìyẹn. Àmọ́ àwọn àkípọ̀ méjì Ọlọ́run lójú, ẹni ọba kírú ẹ̀ kò ṣe iqamatu salat. Gbogbo bí ọba sì rí kí wọ́n máa ní arkanu al-islam, níta máa bá ń bẹ̀ ní iqamatu aw iqamatu salat, kágbẹ̀rún dúró pẹ̀lú gbogbo ntọ́lọ̀ ń pa wá láṣẹ pé káfi gbé dúró ara ẹ̀ ní àsìkò. Ìròyìn ẹlẹ́ẹ̀kẹta, wà mimma Razaqnahum yunfiqun. Wa mimma razaqnahum yunfiqun. Mimma, gbogbo bí tá a bá ti rí mímá tí wọ́n kọ báyìí, harafi méjì òun ni ìdìgáàmù ṣẹlẹ̀ níbẹ̀ ló fi wá dàbí ìgbà tó pé harafi kan ní wọn. Ìtumọ̀ rẹ̀ ní kíni? Mímá, mímá. Àmọ́ àti mọ̀ àwa tá a bá kẹ́kọ̀ọ́ ń pa qira'atul Qur'an, àwọn àdájọ́ tí ń bẹ fún kíké al-Qur'an al-Karim, à ń pè kíní kan ní kíni? At-tajwid. Àwọn àdájọ́ al-Qur'an nínú rẹ̀ ní kíni? Al-idgham. Al-idgham. Idgham ní pé gbogbo bàtà bá rí an-nunu sákínà, àbá rí kíni? At-tanwin, wọ́wọ́ nǹkan méjì, fatiha méjì ní, kẹsọ̀rọ̀ méjì ní. A wo arafi tí ọba tẹ̀lé, bọ́bá jẹ́ kan nínú arafi mélòó? Ẹ́ àsáǹtùm, bọ́bá jẹ́ kan nínú arafi mẹ́fà, èyí tá kójọpọ̀ rẹ̀ ń bẹ nínú yarmalun, yarmalun, ay alya wàrà wàlmím wàlám wàlwáw wàlnún. Bọ́kà kan nínú àwọn arafi mẹ́fẹ̀ẹ̀fà yìí bá ti wá lẹ́yìn nínú tó gba sùnkún, àbí harafi tá a wọ́n ní fatiha méjì ni, àbí kẹsọ̀rọ̀ méjì ni, àbí dọ́mà méjì ni, ìdájọ́ ọbẹ̀ yẹn ní kí ni? Al-idgham. Èyí ò ní pé nùnù sákìnà yìí àti fàtàtẹ́ yìí àyè fi gbogbo ẹnu pè é. Bẹ́ẹ̀ yẹn bá ká Al-Qur'ani nísìnyí tó ní mímá, Al-Qur'an al-Karim àìké bẹ́ẹ̀. Mo sọ ilé yìí láti fi rán wa létí gbogbo àwa bá ti kẹ́kọ̀ọ́ nípa tajwid tẹ́lẹ̀, èyí tá a bá ti fẹ́ gbàgbé ń bẹ̀ ká lọ rántí ẹ̀. Ọ̀rọ̀ kọ̀rọ̀ ni pé bó ti wú ni là á ké Alukurani. Àbáwọn Lárúbáwá ni wọ́n fẹ́ dá wàhálà alẹ́ wọn lẹ́yìn ọmọ ké tajwid bá nẹ́bì ti ké fáwọn sọ̀hábì ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Òun ni wọ́n gbé dájọ́ tajwid lé lórí pé kọ́ bá wà wá lọ́rùn. Kì í ṣe pàbí Lárúbáwá kan lọ́wọ́ ahùn ìdájọ́ tajwid tí ń yàtọ̀ fún bá nẹ́bì ti ké Al-Qur'an al-Karim. Bàbá fẹ́ máa ké Al-Qur'an, ọlẹ́kọ̀ọ́ tá a máa fi ké. Ara ẹ̀ ní ọ̀sẹ̀lẹ̀ ń bi àyà yìí. Àwa ní kíni? Mímọ́ bí ìgbà tí nùnù yẹn ò sí ń bẹ̀ mọ́. Mo ní bí ìgbà tí kò sí ń bẹ̀ mọ́. Ìyẹn ni pé àní parẹ́ yẹ́yẹ́. Èèyàn gbọ́dọ̀ sọ pé mímọ́ mímọ́ ó kéèké kúkè. Àmọ́ ìdìgáàmù ní kékeré ní mímọ́, ìdìgáàmù gbogbo-nàtìn, ìdìgáàmù gbogbo-nàtìn. Ọlọ́run ṣe ní Ọlọ́run fún gbogbo wa. Gbogbo ẹni tí ọba tí ì kọ́ inú màtọ́ yẹ kéèyàn kọ́ ni kéèyàn ka al-Qur'an al-Karim kama unzil, bọ́lọ̀ ti sọ kalẹ̀ fún anabu Muhammad sallallahu alayhi wa sallam. Èyí sì ti jú pé mo ti dàgbà, mo ti dáàfà, èèyàn lè má mà tajwid o. Bẹ́ẹ̀ bá dé masalasi anabu Muhammad sallallahu alayhi wa sallam lónìí, àbí masalasi Makkah al-Mukarrama, ẹni Ọlọ́run bá ní kó ti sàsìkò wọn àbẹ́ni ọba lọ. Kọ́dà pòfẹ́sọ̀ wà á jòkó ti àáfàá tí ògbóyè kankan tó ma tajwidu. Ẹ̀ẹ́rì bẹ́ẹ̀ ní Maka, ẹ̀ẹ́rì bẹ́ẹ̀ Madina. Òun lè jẹ́ pòfẹ́sọ̀, kódà ó lè jẹ́ pòfẹ́sọ̀ nù sẹ̀ríà. Àmórí pé pa Al-Qur'an al-Karim yìí ìdájọ́ rẹ̀ ó kù díẹ̀, pàtàkì jùlọ wọ́n ń pè kíní kan ní at-talqin. Kéèyàn ó dúró lọ́dọ̀ àwọn tí ọlọ́mbùn lẹ́bọ̀ Al-Qur'an bí wọ́n ti kí ara sí kọ̀ọ̀kan, èyí tí yóò ṣe tafkhimu rẹ̀, tí ó ṣe tarqiqu rẹ̀, gbogbo eléyìí nítorí pé àwọn kan ń wí pé tajwidu ni àwọn Lárúbáwá lónìí, àwa Yorùbá náà ní ọ̀nà táwa náà gbà ké Qur'an. Ọlọ́run ó sọ Yorùbá kalẹ̀, Qur'an Yorùbá o. Ọdí dandan ká ké Al-Qur'an al-Karim kama unzil. Kò di dandan kéèyàn ó dùn hàn bí Lárúbáwá kà mí. Kò sí nínú dandan pé àbí bàbá ẹ̀sẹ̀ wa dùn hàn bí Minshawi àbí bí Hudhayfi, ká má sì gbọ́. Àmọ́ bò ní ànábì ṣe kí ara fi kọ̀ọ̀kan, kí ni ìdájọ́ ahkamu tajwid àyà kọ̀ọ̀kan, ó yẹ kí mùsùlùmí ọmọ. So wà mímà ìtumọ̀ rẹ̀ ní pé kí ni mímà ìdájọ́ ìdìgáàmù ń bẹ̀ lọ́sọ̀ọ́ di kí ni lọ́sọ̀ọ́ di bí ìgbà tó ṣe pé harafi ẹ̀yọ̀ kan ni. Tá a bá ní mí, pàtàkì jùlọ fáwọn tá a jẹ́ Ọmọ akẹ́kọ̀ọ́ tulabul ilmi ká mú fáìdà kejì lélẹ́yìí lọ́dà pẹ́ta àkọ́kọ́ yẹn náà àwa lọ bá wíjù. Min gbogbo bí tá a bá ti rí min nínú al-Qur'an al-Karim, ìtumọ̀ méjì ní máa mú wá. Bẹ́ẹ̀ ọba ṣọ́ra bọ́bá gbé kí máa min tó yà ẹbí min ní ibi tó ti yẹ kó túmọ̀ nǹkan kan tó bá fi sí tó bá fi túmọ̀ rẹ̀ ń bò míì yóò tutù kutu ní al-Qur'an al-Karim. Ara àwọn eléyìí wọ́n ń pè ní qawaid at-tafsir. Bí min bá wá ní al-Qur'an al-Karim, ó lè jẹ́ min tá ń pè ní kíni? At-tab'idiyya. Min at-tab'idiyya látara báàbù. Ẹ̀sán mọ̀ tó máa báàbù. Kí ni tó máa báàbù? Apá kan kankan, ìpè díẹ̀ nínú nǹkan, kìí ṣe kíni, kìí ṣe gbogbo ẹ̀. Min àmọ́ mú túmọ̀ yẹn wá. Àmọ́ kìí ṣe gbogbo ìgbà ní min máa mú kíni, ní máa mú túmọ̀ tab'idu wá. Nígbà míì min àmọ́ mú túmọ̀ kíni? Albayan. Àmọ́ wá pè ní kíni? Min albayaniya. Ìtumọ̀ méjèèjì tí mímọ̀ nínú al-Qur'an al-Karim. Ìmọ̀ kọjá min at-tab'idiyya àbí kọjá min al-bayaniya. Bẹ́yàn bá mẹ́ńtọ́ yẹ kọ́ jẹ́ ti bàyánù, bẹ́yàn bá tún túmọ̀ pé apá kan nù nǹkan yóò dà túmọ̀ al-Qur'an al-Karim wò. Nípa báyìí, min ìtumọ̀ méjèèjì tí máa gbà wá nù ayé al-Qur'an al-Karim. Nínú èyí tá a wá wà ń bẹ̀ yìí, ìtumọ̀ wo ló tún nù méjèèjì? Min huna at-tab'idiyya, min at-tab'idiyya, min tí ń túmọ̀ pé kí ni apá kan nù nǹkan, kìí ṣe gbogbo ẹ̀. Ọlọ́ni wà mimma razaqnahum yunfiqun. Bẹ́ẹ̀ yẹn bá ṣe mistake tó tún ní bí ní báyà níyà, ọ̀tọ̀ ní táyà wí, ọ̀tọ̀ ní jẹ́ ọmọ ṣe kíni, ọ̀tọ̀ ní jẹ́ ọmọ tú. Bẹ́ẹ̀ bá tú bàyà níyà ń bí yìí, ọ lè túmọ̀ rẹ̀ pọ́lọ̀ ní gbogbo ń ta bá bùn ní ọmọ ẹ̀ná má fẹ́ nǹkan kù. Bẹ́ẹ̀ ìtumọ̀ mẹ́ńbí yìí mẹ́ńkíni at-tab'idiyya wà mimma razaqnahum. Ọlọ́run ní nínú tí a bá fún yín lásìkí yunfiqun nínú rẹ̀ ni ẹ̀mí ń bẹ́ẹ̀. Ọlọ́run kó gbogbo ń tẹ̀yàn bá ní ẹ̀yẹ kọ́ ná kéètọ́ rẹ̀. Min bí yìí mo fi léyìn ọgbọ́dọ̀ màtúmọ̀ kí ni min túmọ̀ ní al-Qur'an al-Karim. Min at-tabi'idiyya bí a bá gbé sí bayaniya yọ ọmọ Ọlọ́run wí Ọlọ́run òsì wí ẹ̀. Min at-tabi'idiyya ìtumọ̀ ẹni pé Ọlọ́run ní wà mimma razaqnakum nínú ń ta fún wọn àwọn mòmìnì tá ń ròyìn lára àròyìn wọn ni pé wọ́n máa mú nínú tí a fún wọn yunfiqun wọ́n máa ná. Àkọ́kọ́ ìdájọ́ ṣẹ̀ríà táàrí mú bí yìí, gbogbo bàtà bá ń túmọ̀ al-Qur'an al-Karim a máa rófin Ọlọ́run mú bẹ́ẹ̀. Nínú fíkì hukumu àyà yìí ni pé àfikèyàn wá pé kébi ọmọ pàyàwó kọ́ máa pọ̀ máa ti fowó ṣe sàárà, Ọlọ́run ọ̀ràn wa bẹ́ẹ̀. Bí a gbogbo owó la ti ná sójú ọ̀nà tọlọ́run, ebi sì ń pàyàwó, ebi ń pọmọ, bóyá ó ní bàbá àtìyá tó pé jẹ ẹ̀mú wọn ọ̀run rẹ̀ lọ́wọ́, Ọlọ́run ọ̀ràn wa bẹ́ẹ̀. Àyà mi tuntun tó tún yanjú tó tún gbé yé wa jù báyìí lọ. Yas'alunaka madha yunfiquna qul al-'afw. Yas'alunaka madha yunfiqun, wọ́n bọ̀ wá bèèrè ànábì kí ni káwọn ọmọ nánú wá àwọn tó gbogbo ẹ̀ ní àà. Ọlọ́run sọ fún wọn pé kul al-'afwu, ntọ́ bá ṣẹ́kù lẹ́yìn bùkátà yín, ìtumọ̀ àfúnù. Kéèyàn wá pé gbogbo ẹ̀ láti ná sójú ọ̀nà tọ́lọ́run, àwọn onídìí àà. Wa li ahlika alayka haqq. Àwọn tọ́lọ́run fi jẹ ìmú wọn sọ́dọ̀ rẹ̀ túláàsì ní ọgbọ́dọ̀ ṣe fún wọn kó tó kan kíni, kó tó kan sàárà. Ara ẹ̀kọ́ tí a kàn bí ni pé sàárà wájíbà ń bẹ, sàárà dandan òun là ń pè ní kíni, azakat. Tọ̀rẹ́ nìkan sọ ń gbò ní ọlọ́nkọ́ ṣàánú kí wọ́n máa dá sọ́rọ̀ Al-Qur'an al-Karim tí ò bá kéwú débẹ̀ ó léwu o. Ó ní òun fẹ́ sọ̀rọ̀ nípa zaka, wọ́n ní kó ń wá sí lẹ́kṣọ̀ nípa zaka. Ọlọ́wọ́ san lẹ́sàn dáadáa, ó béèrè náà ní o, àmọ́ lọ ní òjò tí lọ wú eléyìí ń ta. Ó lóun wá wo gbogbo Al-Qur'an al-Karim òun gbọ́ lọ́wọ́ sọ̀rọ̀ zaka mẹ́.
Gbogbo lọ́lọ́wọ́ sọ bí wọ́n ṣe àwọn olè yóò fún zaka kò sínú Al-Qur'ani. Àyà Suratu Tawba ńkọ́ oní sọ́dákọ̀ lọ́lọ́run wí lọ. Innama sadaqatu lil fuqara, oní sọ́dákọ̀ lọ́lọ́run wí, Ọlọ́run ọ̀sọ́ bá sì fún zaka. Lọ́dà. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tánàbí fi gbé ayé tó fi ṣàlàyé Kùránì tó ṣàlàyé hadithi fáwọn sọ̀hábẹ́, sọ́dákọ̀ lànàbí máa pe zaka, àmọ́ sọ́dákọ̀ tún wàjibatun, sàárà dandan, ìyàtọ̀ bẹ̀rù àti zaka àtọwó tó bọ́ ń bára àtẹ́yí tó bọ́ ọmọ òrukàn àtẹ́yí tó bọ́ ara ilé rẹ pé kòrówó léèwé san fọ́mọ rẹ̀, sàárà náà gbogbo ẹ̀. Àmọ́ sẹ̀rí àpín sàárà kan bẹ bọ́ bá ní ní o ṣe bọ́ba lágbára rẹ̀, àmọ́ sàárà kan bẹ ọ̀fẹ́ ọkọ̀ túláàsì kódò nípìn ìwọ́kọ̀ ó pè é báyìí mo fẹ́ yọ, èyí ò ní zaka, sàárà lòun náà. Nípa báyìí nínú ṣẹ̀ríà Islam, sọ́dákọ̀ oríṣi méjì ló kún sí. Sọ́dákọ̀ dandan òun náà ní zaka, sọ́dákọ̀ yòókù ní sọ́dákọ̀ tó ń mustahabba, bẹ́ẹ̀ bá yọ zaka tán wọ́n bá tún wù tó fẹ́ fi lékún, àbí zaka sọ̀rọ̀ yẹn lórí ọ̀la òun náà máa wá gbáyé kóun má tọrẹ wọ́n bá wù bẹ́ẹ̀. Ara ìka mú bẹ́ẹ̀ náà ni pé èyí ṣe sàárà mustahabba, sàárà súnà tí sàárà ọ̀ràn yẹn ń bẹ lọ́rùn rẹ̀. Èèyàn yọ zaka ọwá ni ẹ wá gba sàárà. Bí ìgbà tí Ramadana wà nílé èèyàn ọgbà ọwá lóun ní àwẹ̀ kàtàwá kan tó máa gbà. Àbẹ́yẹn lóun ò kírun wákàtí 5 tí wọ́n fi gbogbo ọjọ́ ayé rẹ̀ yan náfìlà. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Torí náà kéèyàn tó máa ṣe súnà ọgbọ́dọ̀ sí kíni, ọgbọ́dọ̀ sọ̀rọ̀ àyàn náà, Ọlọ́run ó bí Ọlọ́run àyàn. Súnà àlékún dáadáa ni, Ọlọ́run ní bí ọ gbèǹde yọjọ́ ń yà pé èsì tó ṣe ìyàtọ̀ tí ń bẹ láàárín bọ́lọ́run bá pè kankan ní ọ̀ràn àyàn tó pè kan ní náfìlà àbí súnà, ìyàtọ̀ wọn nìyẹn. Gbogbo ẹ̀ náà ló ní ládàá, àmọ́ kan ń bẹ tó jẹ́ dandan. Irú sadaqatun wájibà, Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam nínú òfin ṣẹ̀ríà ní ibi tí wọ́n bá ti ń lò ó. Ndí abára àwọn olówó tí wọ́n ya kòkí tí wọ́n yọ zàká, bí wọ́n bá wà lábẹ́ ìjọba mùsùlùmí, lẹ́yìn tíjọba bá yọ zàká ní lágídí tán, kọ́dà kó tún dá owó wọn méjì tí wọ́n gbàdájú owó tí wọ́n ń san fún lórí rẹ̀, torí pé ìwọ Ọlọ́run ní zàká ìmọ̀fẹ́ yọ ọkọ́. A sì wá yọ zàká máa wá ṣe mọ́nà lórí àwọn èèyàn pé ẹgbà wà lákún fún yín. Ẹ̀tọ́ wọn ni ìyàtọ̀ tó ń bẹ láàárín ibẹ̀ yẹn. Èèyàn gbọ́dọ̀ fún yẹn ń zàká kọ́ máa retí pé kò wá kí ni túláàsì ni. Ọlọ́run wá ní wà mimma razaqnahum yunfikun, gbogbo ń ta wá kàkalẹ̀ yìí àti zàká tó jẹ́ túláàsì àti kíni àti sàárà àti èsè túláàsì, Ọlọ́run ní wà mimma nínú ń ta fún yín ìyẹn ti mú àti ẹ̀nà gbogbo ẹ̀. Kọ́dà zàká ọ̀wọ́ gbogbo owó mélòó lọ́lọ́run ní ayọ̀ nù zàká tẹ́lómi wá kágídí ẹlòmí ọ̀tí ẹ̀ mọ̀ pé ntọ́lọ́ ń béèrè ká kékeré báwọn ni. Ọ̀pọ̀lọpọ̀ olówó mo ti rólówó tí ń jọ kí ọ̀rọ̀ pa wápọ̀ tá a sọ̀rọ̀ débẹ̀ wọ́n fẹ́ máa sọ fún pé wọn ò mọ̀ pé ntọ́ tiẹ̀ kéré báwọn. Mélòó lọ́lọ́ ní ayọ̀ nù zàká tó dọ́ràn yẹn, gbogbo ntọ́ bá ní dáa sọ́nà mélòó dáa sógójì ọ̀nà 40 ọwọ́ ayọ̀dá ẹyọ kan. Gbogbo ntọ́ bá ní lọ́nà 40 wá ní mélòó ẹyọ kan péré nínú 40. Èyí ló tún wá ní ẹlòmíì la. Òun là Abubakar Siddiq radiyallahu anhu fún mi la uqatilanna man farraqa bayna as-salati waz-zakat. Abubakar ní ẹni ọba lóun ó kírun wọn ní yọ zaka ń gbà lógun bíi kèfèrí ni. Man farraqa bayna as-salati waz-zakat. Ẹni ọba láwọn máa kírun àmà ní yọ zaka. Ntọ́fà ogun rídà ní Islam náà, àwọn tí wọ́n láwọn tẹ̀ ń gbọ́ pé wọ́n jagun rídà lẹ́yìn anábọ̀ Muhammad sallallahu alaihi wa sallam, àwọn tí wọ́n láwọn òsì kínní wọ́n bọ́sẹ̀ sẹ́yìn Islam báwọn àgbàlagbà sí máa tù. Kìí ṣe pé wọ́n láwọn ò kírun mọ́, àmọ́ wọ́n ní ànábì láàmà fún zaka, Abubakar ló wá gba zaka lọ́wọ́ wa.
Orígun kan sì ní zaka náà nínú Islam. Ntí Yorùbá lè mú yàn má kírun bí zaka bá wo owó rẹ̀ ọ̀ lẹ́tọ̀ọ́ pé kọ́ ọ má yọ ọ́. Ọlọ́run sì ní gbogbo nta ní ẹyọ yìí náà mímà tẹ̀bẹ̀ẹ́dìyà ẹ̀mú díẹ̀ mbẹ̀ ni. Ìdá kan péré nínú kẹ́ni nínú ogójì. Àbáwọn afá máa wí lọ́nà ibòmí ẹ̀ ń tẹ́yìn wọ̀ báyé rúbùrú al-ushri, rúbùrú al-ushri. Dá owó rẹ̀ sọ́nà mẹ́wàá. Ọ̀nà mẹ́wàá yìí náà tún wá dá sí mẹ́rin, ìdá kan péré ni òmú mẹ́. Òun lẹ́rìí pé ó kéré nínú gbogbo 200 nítorí ọba lè wò ó ní mélòó lọ́yọ̀ mẹ́ 5 péré. Gbogbo nítorí ọba ní 200 million wá yọ 5 million, 200,000 wá yọ 5,000. Sọ pé Ọlọ́run ọba aláàánú ni. Àmẹ́ni tí ṣètọ́ni bá dí lójú kò ní dúnbí tí wọ́n tiẹ̀ ti sọ̀rọ̀ eléyìí fún pé zaka tí wọ́n ní Ọyọ yóò tó nǹkan dépò yọ mọ̀. Bẹ́yàn bá sì ráwọn ẹlẹ́sìn míì, oṣooṣù ni wọ́n ń yọ̀dá mẹ́wàá sílé ìjọsìn wọn. Zaka ọlọ́wọ̀n ní ayọ̀ lóṣooṣù o, ẹ̀mí ló lọ́dún, ẹ̀kan péré lọ́dún. Àwọn kan sì ń lọ yọ wọn yọ 1/40, 1/10 tọ́pọ̀ púpọ̀ ju zaka lọ. Àwọn tó wá ń yọ lẹ́ẹ̀mélòó, ẹ̀ẹ̀mejìlá lọ́dún. Ẹ̀sìn wo ló rọrùn fún Ìsìláàmù láti sìn ní gbogbo ọ̀nà? Àmọ́ síbẹ̀ náà ààrẹ ni tí ṣètọ́ ni ó di lójú bí 1/40 tá a wí ìlú ìgbà tó pé gbogbo owó rẹ̀ ọ̀tán ni. Wa mimma razaqnahum yunfiqun. Ọlọ́run láàpẹ́ ẹgbẹ́ gbogbo ń ta fún yín wá, àwa lá fún yín, àmọ́ àti ẹgbẹ́ gbogbo ẹ̀ wá. Mimma ẹ̀mú ń bẹ̀ yẹn. Èyí ò nípa kíni bí ọba ṣe kíni bí ọba ṣe sàrà. A sì sọ pé sàrà pín oríṣi méjì, sàrà dandan òun ni zàká, sàrà tí èsì dandan òun ni mo fún lámọyín. Torí lòmí ọmọ lónìí bí wọ́n bá ní Ọyọ zàká, àníjó ní lòun pín owó fún gbogbo àwọn fámìlì, níjó ní lòun fáwọn báárà lówó, zàká kéyìn o. Torí wọ́n kó dìsáìdì ètò fún báárà ọba ẹgbẹ́ zàká lọ fẹ́ yọ. Ó jókòó, kò ní ìdí ẹnìkan fẹ́ mọye tó ní, torí ara ń tí èjò lówó ní Ọ̀yọ́ zàká ni pé kò fẹ́ wí fáfáà pé iye báyìí lòun ní. Dépò tá a fọ́ ó fi mọye tó ní pé iye báyìí ní Ọ̀yọ́. Àwọn àfáà náà sì ti láyọ̀ ọkàn, kò sẹ́ni wọ́n fẹ́ mọye tẹ́nìkan ní. Ìwọ náà ni ọmọ yìí tó ní ọ̀dà sógójì kó dá kan bẹ Ọ̀yọ́ òfin ṣe zàká. Bẹ́ẹ̀ bá tún wá ní gbogbo bọ́ọ̀lù ń fi rọrùn tó yẹ òun ó tún sáhùn ni. Abubakar níbi ẹni tí ò kírun náà lórí. La uqatilanna man farraqa bayna as-salati waz-zakat. Ìyẹn nípa yunfikun, ìtumọ̀ kanu nínú kíni yunfikun, ìmáa ṣe sàárà. Ìtumọ̀ kejì mimma razaqnahum yunfikun, ay an-nafaqatu 'ala al-aqarib. Ara ń táyà yìí túmọ̀ ní pé wa mimma razaqnahum yunfikun, ay yunfikuna ala aqaribihim, àwọn tó súnmọ́ wọn, àwọn ọmọ wọn, ìyàwó wọn. Tàbá láwọn tó súnmọ́ yìí náà, ṣẹ̀ríà Ìsìláàmù ọ̀fara nẹ́nì kankan. Ṣẹ̀ríà Ìsìláàmù ò pé gbogbo ẹni ó súnmọ́ yẹn ní kí jẹ ìmú rẹ̀ wà lọ́rùn yàn. Ẹnu àwọn tí ṣẹ̀ríà Ìsìláàmù ní a tí wọ́n bá ti ń rí jẹ tó tí bí wọn náà bá rí jẹ náà Ọlọ́run yọ̀ǹda rẹ̀, la yukallifu Allahu nafsan illa wus'aha. Kọ́dà bẹ́yàn náà bá rí jẹ́ jẹ, kọ́dà bó bímọ kìí ṣe dandan tó fọ́ọ̀mù ẹni ló ń jẹ pàtó náà rí. Àbí níbi tí Ìsìláàmù rọrùn dé wà mímí tọ́lọ̀ ń wí bí náà, bẹ́yàn bá ní tó ìfẹ́ nu tiẹ̀ nìkan lọ́bọ́. Ibda bi nafsika làdífì wí thumma biman ta'ud. Bí sẹ̀rí àti rọrùn tó nù. Ya ògbón tó ní lónìí ntọ́ bọ́ ẹnu tiẹ̀ nìkan ni kéèdì dandan kọ́ bọ́ lómi. Ànábì ní ibda biman bi nafsika thumma biman ta'ud. Ìtumọ̀ rẹ̀ náà ni wà mímọ́. Kọ́dẹ̀ yìí tẹ́ ẹ̀ ná fáwọn tó súnmọ́ iná Ọlọ́run pé gbogbo tó ní gbé kalẹ̀ fún wọn. Mú ń bẹ̀ náà ni. Kọ́dà bọ́ọ̀ bá wá ní tó pẹ́ nu ẹjọ́ káwọ́ lẹ́nu nìkan ni jẹun fúnra rẹ̀ náà. Bọ́ọ̀ bá wá léyìí tó ṣẹ́kù òun ló tó kà wọn tó súnmọ́. Gbogbo eléyìí lọ́lọ́run fi rọrùn fún wa.
Lànàgbà Muhammad sallallahu alaihi wasallam náà ṣe lálàyé fún wa káfí mọ̀ bí Ìsìláàmù ti rọrùn tó. Àmọ́ṣe ìtọ́ni tó ti wí fún baba ńlá wa Ádámà ń jọ wọn àná pé òun máa fò dídí dí wọn lójú ni. Ibi tí wọ́n ti soríire òun ó sì ya fọ́tò rẹ̀ pé orí ibu wọn ó sì ń bẹ̀ fún ọmọ bá lọ. Òun ní ń fa bẹ́ẹ̀ bá rẹ̀ nìkan tí wọ́n rò pé ó fi Ìsìláàmù kan lé lára àwọn nǹkan láì ṣètọ́ni. Tí yẹn bá kọ̀m̀pìà Ìsìláàmù pẹ̀lú gbogbo ẹ̀sìn àtẹ̀sìn tó ń bẹ láyé, kò sọ́kàn tó rọrùn bí Islam. Àpẹẹrẹ kan la mú kalẹ̀ ń pa nínú owó mélòó ní Islam ní ọ̀nà. Kódò tó débi pé ìtọ́ ọ̀nà fáwọn tó súnmọ́ bọ́ọ̀ bá níjẹnu rẹ lọ bọ́ ẹnu rẹ nìkan. Islam ò pé dandan pé ìtí wọ́n wà jẹun gbé fọmọ àdúgbò fún ìyàwó àdúgbò fún bàbá. Bọ́ bá wù ọ́ lọ́lọ́ ara rẹ ọ̀tọ̀ o, àmọ́ kì í ṣe dandan. Dandan ni pé ibda bi nafsika thumma biman ta'ul. Ìdán wà mimma razaqna. Ọlọ́run ní gbogbo ẹ̀ àti náfàkọ̀ ti ìtẹ̀ ńlá fi ṣe sàrà àti ìtẹ̀ ńlá fáwọn tó súnmọ́ yín jíjẹ ìmú wọn bẹ lọ́wọ́ yín mímọ́ náà gbogbo ẹ̀ ẹ̀mú ń bẹ̀ ni. Kí wàá ló fẹ́ ní la. Látàrí eléyìí, nafaqatul aqarib nínú àsìgbọ́ ẹ̀sìn tí kò tí ì yé tán, àwọn ìwo ní ṣẹ̀ríà Ìsìláàmù ní dandan ní kó o fún lóúnjẹ, kó o fún lówó, kó o fún láṣọ. Torí tá a bá ní náfàkọ̀ oríṣi mẹ́ta ló kún sínú ṣẹ̀ríà. Gbogbo ẹni tí náfàkọ̀ rẹ̀ ìjẹ ìmú rẹ̀ bá ń bẹ lọ́rùn rẹ̀, ìwọṣọ rẹ̀ náà ń bẹ lọ́rùn rẹ̀. Ìwọṣọ rẹ̀ mọ́tòmọlúàbí tí ò ní rìn òhò, bọ́bá ti lè pé wọ́n ní òun fún ní jíjẹ, òun fún nínú túláàsì, wọn náà ló ṣètò tí ó ṣe kí ni tí ó máa fi bo ìhòhò rẹ̀ bágbára rẹ̀ bá ti máa lòun fún ẹ̀rọ sáàtì min sáàtì. Ara ìrọ̀rùn Ìsìláàmù ní ìtọ́nù. Ìsìláàmù ní bá a bá ṣe wọ́n fún kálukú bẹ́ẹ̀ ni kọ́ tẹ́lẹ̀. Mílíọ̀nìyà kọ́nà dèdè mílíọ̀n, tàùsànìyà dèdè tàùsàn, kọ́dà ní tí ò ní ju 100 lọ́lọ́run ò pé ó ṣe tàùsàn. Lòun fi fún sáàtì min sáàtì yìí ẹnu wọn bá bọ́lọ̀ ń ṣe fún ọmọ náà bẹ́ẹ̀ náà ni ó ṣe máa. Àwọn wa ní ṣẹ̀ríà Ìsìláàmù ní kásètò ntí wọ́n jẹ, ntí wọ́n mu, ntí wọ́n wọ̀. Tọ́yẹ pé dandan ni. Àkọ́kọ́ nù wọn tẹ́nìkan kan ọ̀gbà wájú ẹ̀ nínú òfin ṣẹ̀ríà o, azawja, obìnrin ẹni, ìyàwó yẹn. Àkọ́kọ́ nìyẹn. Ara abitọ́lọ̀ ń pa àwọn obìnrin ló dé tí wọn náà sì fi àwọn sípò àpọ́nlé bẹ́ẹ̀. Ọlọ́run ní gbóbìnrin bá di mílíọ̀nìyà tó di bílíọ̀nìyà, bọ́ bá wù ú tó fẹ́ fi kọ́bọ̀ lẹ̀ síbi ètò ilé ọkọ rẹ̀ lókù, kì í ṣe dandan fún un. Torúkọ Ọlọ́run tó ní ar-rijalu qawwamuna 'ala an-nisa, tó ṣe pé níbi kéèyàn máa pàṣẹ ṣèyí ṣe tọ̀hún nìkan ní qawwama ọkùnrin. Ìmójútó responsibility ilé ọkùnrin lọ́lọ́run gbogbo Ọlọ́run. Nípa báyìí, nínú àwọn àkọ́kọ́ tó yẹ pé ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀mọ́ lónìí ọ̀yẹ́ lè máa dẹ́sẹ̀ látàrí ẹ̀ nípa ọmọkùnrin ìyàwó rẹ̀ ní jọ́jẹ́, kọ́ ọmọkùnrin tí ó mú ntí ó wọ̀ lọ́mọlúwàbí ní gbàgbára rẹ̀ ti máa kọ́ ọmọkùnrin. Dandan ní ọ̀rọ̀ tó ń ṣe sàárà kọ́. Ní àwọn tó súnmọ́ ìdí ṣẹ̀ríà Ìsìláàmù ṣe kínní tó ṣe ìjẹ ìmú ìwọṣọ wọn ní dandan léèyàn lórí. Lẹ́yìn náà, al-awlad, àwọn ọmọ téèyàn bá bí fúnra rẹ̀ túláàsì ni lópin ìgbà tí wọn bá ti dépò ẹni tó di òmìnira ara rẹ̀ tí wọ́n ń bẹ lábẹ́ rẹ̀. Túláàsì ọkùnrin náà lọ́lọ́run lẹ́kọ́ wà. Àṣàkáṣà tó wá dé lónìí, tẹ́lómi bá ti níyàwó méjì mẹ́ta, yóò wá mú àkọ́bí ọmọ kọ̀ọ̀kan nínú àwọn ìyàwó kọ̀ọ̀kan, àwọn tí wọ́n rán skúlù, àwọn tí wọ́n rán ilé kéwù, àwọn báyà ń lò mọ́ ọmọ yanjú yòókù. Irun wọn náà máa gbé àrùjálù kọ̀ wá múna alẹ́ nìta. Ọlọ́run ní ọkùnrin láláṣẹ lórí obìnrin. Ṣébi tọ́lọ̀ tí wọ́n gbá láṣẹ náà nù. Nípa báyìí, ẹjẹ́ gbọ́ ìlànà òfin Ọlọ́run ọba wa yé ká sí lò ó. Bá a bá lò ó, ìrọ̀rùn ní fún wa. Gbogbo àwa ń pé àwọn obìnrin wa ń jáde ń jakújà, wọ́n rìnrìn kún wọn nígbà tọkùnrin ò ṣe ojúṣe rẹ̀. Gbogbo obìnrin tó bá pẹ́ látàrí fọkùnrin ni ò ṣètò tí ó jẹ́ ó jókòó nílé nípò ọ̀wọ̀ tọ́lọ̀ lóbìnrin ó jókòó tó torí ẹ̀ jáde dẹ́sẹ̀, ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́rùn ọkùnrin náà.
Torí pé dandan ni náfàkọ̀ tíyàwó yẹn jẹ, tí ó mu, tí ó nà, tí ó lò, tí ó wọ̀ ní tọmọlúàbí ní bágbára rẹ bá ti mọ, dandan ni. Ara mimma razaqnahum yunfiqun. Ọlọ́run ròyìn àwọn mùmínì nìyẹn. Àwọn ni wọ́n máa mójútó kọ́dà ń tíyàwó jẹ. Ara ròyìn mùmínì ni. Lil asaf, nínú tí ó fọwọ́ kàn lẹ́mìí òun ni pé ẹ dákun, àwa tí Ọlọ́run ní kí a máa fi súnà nàbà Muhammad sallallahu alaihi wa sallam, àwọn èèyàn tí ò ní kàn fi tẹ́lẹ̀, ẹ mẹ́jẹ wọn máa rárá wa sọ̀rọ̀. Ẹnìkan ya ni wọ́n sọ fún mi ní Ìlọrin bíi náà ni pé òun ti wí fún ọmọ àbúrò wọn àbọ̀mọ̀ kan, òun rí tí ń tẹ̀lé àwọn brothers wọn máa fi àgbéyàwó wọn ní o, ọmọ fẹ́ wọn o. Ọ̀dàkùn, ẹja mójútó ẹni tí wọ́n bá ń bá wọ́ lọ́dọ̀ ẹ̀. Wa mimma razaqnahum yunfiqun. Ntíyàwó yẹn jẹ dandan ni jẹ́ wọn ó rí i pé nínú súnà rẹ̀ èyí náà bẹ́ẹ̀ gbàgbára rẹ̀ bá ti mọ Ọlọ́run pé ká sì jura wa lọ. Nípa báyìí, ìyàwó àti kíni ọmọ, alwalidan, òbí méjèèjì tí wọn bá sí nípò ẹni ó lè dájẹ tó lè dámọ̀. Òbí tó ipò dájú fún rẹ̀, ó nífẹ̀ẹ́ tiẹ̀ lọ́wọ́, ó lọ́nà tiẹ̀, lọ́nà àláàlú tiẹ̀, ìyá ni bàbá ni, wọ́n bá lọ́nà jẹ wọn bí wọ́n bá ní tí èèyàn ó fi wojú rí Ọlọ́run lára wọn ọ̀dà, àmọ́ dandan kí ìjẹ àtìmú wọn má lórí irú ọmọ bẹ́ẹ̀. Àmọ́ dáa púpọ̀ ní birrul walidayn, kọ́dà bóbi èèyàn ní lọ́wọ́ máa wó gbára ọ̀nà téèyàn máa fi wá ojú rí Ọlọ́run, téèyàn máa fi wá àlùjánnà, òun ni kò ṣe dáadáa pàtàkì jùlọ síyà. Ànábì ló ń bẹ̀ sallallahu alaihi wasallam. Ẹni wá bí ànábì pé man abaru, tani kí n ṣe dáadáa sí jù? Ànábì ní ummuka, ìyá rẹ̀ ni. Arákùnrin lóhun ti gbọ́, ta ló tún kù? Ànábì ní ummuka, ìyá rẹ̀. Ọkùnrin lóhun ti gbọ́, ta ló tún kù? Ànábì ní ummuka lórí ọmọ ta. Lẹ́yìn náà náà ni wá ní ta ló tún kù? Ànábì ní àbúkà. Ọ̀ẹ́sẹ̀ wa kan kí ni? Ọ̀ẹ́sẹ̀ kan bàbá rẹ̀. Ara kó tó kan bàbá. Ànábì kì í sọ eléyìí, bàbá lòun náà o, sallallahu alayhi wa sallam. Torí èyí táwa máa wílẹ̀ Yorùbá ni pé béèyàn gbọ́ pẹ́ fún kìnìún kan, yóò rò kó sọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tànàbì kan sallallahu alayhi wa sallam. In huwa illa wahyun yuha. Ntọ́lọ́run náà nàbì ní ń wí. Kéyìn náà máa gbé sí fáwọn tí wọ́n ń sọ̀sọ́ kó sọ fún ànábì ló ń hún Alukurani fún rẹ̀. Bá ànábì bá hún Alukurani, abasa wa tawalla òní sínú súrà tá a máa ké lónìí. Ọba tó ń lò hún fún rẹ̀. Ibi Ọlọ́run ti tó rò kọ̀mándì tó bú ànábì gan pé a má ṣe báyìí mọ́. Ṣé ó yẹ ká máa kàyé òdò ní? Kò ní ha kú. Gbogbo eléyìí, gbogbo ẹni yòówù tó bá fẹ́ máa sọ̀sọ́ kú sọ fún Islam, gbogbo èsì rẹ̀ ní bẹ́ẹ̀ Al-Qur'ani àti Sunna. Àmọ́ káwa náà má fún wọn lọ́rọ̀ sọ. Ẹni tí ò sí súnà má máa rárá àwọn súnà sọ̀rọ̀. Wọ́n fi àjọ obìnrin, wọ́n yìí tọ́jú obìnrin, ẹ̀já mójútó. Ọlọ́run ó sì máa ṣe bàṣírí. Ọlọ́run ọba ní gbogbo ẹni tó bá pé nítorí pé kó má bàa ṣèṣe kúṣe lọ́nà fẹ́yàwó, kódà bí ọ̀nà agbára, Ọlọ́run ní Yorùbá ní ìlà òun ó ṣe tí ó tó fún òun ó sọ̀nà fún tọ́ba ipá níyà bẹ́ẹ̀ lóní àdéhùn Ọlọ́run ní ti ń bẹ́ẹ̀ ní Al-Qur'an al-Karim kò sì ní yẹ. Nípa báyìí, wa mimma razaqnahum yunfiqun, òbí méjèèjì lára náfàkọ̀ àkọ́ríbì lọ́wọ́ àwọn tí ń bẹ ní tòsí yàn tọ́jẹ́ kí ni ọdẹ dandan. Sẹ́rí bàbá ti yọ àwọn eléyìí kúrò, bàbá ti yọ àwọn tí mo wí kúrò, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ wà lékún oore ló kù. Ìyá ẹ̀gbọ́n rẹ̀ ò rí pé kìnìún bàbá fẹ́ fún kó fún ládàá bẹ́ẹ̀, àmọ́ kìí ṣe kíni, kìí ṣe dandan. A ẹ̀gbọ́n bàbá rẹ̀ ní pé ṣe dáadáa. Ànábì sọ̀rọ̀ sọ́lá mo rẹ̀kọ́mẹ́ndì pé bọ́ ọ bá ní sàárà tó fẹ́ ṣe, wọ́n wá bí ànábì Muhammad sallallahu alaihi wasallam pé mo fẹ́ ṣe sàárà ń bomi kí n fi sí. Ànábì ní wáyé tó súnmọ́ àwọn ni ó ṣe sàárà fún.
Wọ́n ní nítorí kíni ànábì ní bọ́ bá lọ sí sàárà fara àta ládàá kan lọ gbà, ládàá kíni, ládàá sàárà nìkan. Àmọ́ bọ́ bá ṣe sàárà ẹ̀gbọ́n bàbá ni, àbúrò bàbá ni, ẹ̀gbọ́n ìyá ni, ẹ̀bọ̀dá rẹ̀ ni, àbúrò kan ni, tí kíni tí jẹ ìmú wọn èé ṣe dandan lé ọ lórí. Àìṣe sàárà fẹ́ni tí ìjẹ ìmú rẹ̀ jẹ́ dandan fún ìyàwó fún un ní tí ó tó ní tí òfin ní níbi sàárà. Àmọ́ àwọn tí ó kù lẹ́ agbègbè wa, ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá, ẹ̀gbọ́n ìyá, ńlé ìyá, ńlé bàbá, ọ̀dà púpọ̀. Kọ́lá bí yẹn bá ní sàárà àtọ́tọ́ ṣe tí èsì sàárà kí ni wájíbà wà sàárà dandan kọ́. Kọ́lá bó jẹ́ zàká, irú àwọn bẹ́ẹ̀ ò lè fún wọn ní sàárà dandan gan tí èsì àwọn tíjọ ìlú wọn bẹ ní ọrùn rẹ̀. Ànábì níbi yẹn bá ṣerú bẹ́ẹ̀, ládàá mélòó mú mi? Ládàá méjì. Sadaqatun wasilatun. Anabi ló wí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Wọ́n kọ́ ládàá sàárà fún ọ tí wọ́n ń tọ́lọ̀ ṣe fún ará àtàmọ́ ọgbà. Ìwọ́ tún wá gba ládàá sílà tún ìdá ẹ̀bí pọ̀. Nítorí náà ẹ̀jẹ̀ àgbọ̀yé àpékéyàn ọmọ ìnáwó fún àwọn èèyàn rẹ̀ àbí kíni. Àmọ́ ṣẹ̀ríà Ìsìlámù yìí jẹ́ kó rújú. Ó jẹ́ kó ń kálukú ọmọ obligation rẹ̀ dandan lélẹ́yìí, á bọ́ bá wù ọ́ lélẹ́yìí. Ṣẹ̀ríà yìí dà pọ̀. Kama wa ra ntí ọjọ́ dandan láàrin, kama wa mójútó ntọ́jọ́ súnmọ́, èyí wọn bá lànà sẹ̀rí àwọn o, èèyàn máa ń ṣe dandan náà. Ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó ṣe pé ní ìmọ̀ fún ká mọ́ owó fún ìyàwó ọmọ ńlé ni tí wọ́n ń yàwó ń ta ọjà nàbà Muhammad sallallahu alayhi wa sallam. Anabi ní fa inna khiyarukum li ahlihi. Anabi lẹ́ni ọ́ dáa jù nínú ilẹ̀ ń tọ́ dáa nínú ilé rẹ̀ lọ́dọ̀ ìyàwó ọmọ rẹ̀. Anabi lẹ́ni mo sì dáa jù fáwọn ìyàwó ọmọ mi. Bẹ́ẹ̀ bá mọ̀ pé òun fẹ́ dáa kó bẹ̀rẹ̀ láti lé. Àṣàkáṣà ní ọ̀pọ̀lọpọ̀ ẹ rí i pé bí n ti ń fún wọn ń ta kọ̀kọ̀ ayé rẹ̀ bá àwọn ìyàwó àwọn ọmọ rẹ̀ bẹ́ẹ̀. Eléyìí ọgbà nàbà Muhammad sallallahu alayhi wa sallam. Nínú Kùránì ní kólil àfù yasalunaka madha yunfikun. Bí wọ́n bá bí ọ pé kí ni ká ná, kólil àfù, kí ni tó máa fù? Ntọ́sẹ́kù lẹ́yìn tó ṣe kí ni tó ṣe dandan tán. So nípa báyìí, wa mimma razaqnahum yunfikun. Ọlọ́run ní gbogbo àti ọ̀nà kìíní àti ọ̀nà kejì, sàárà ni ó jẹ́ dandan kò jẹ́ dandan, ntàwọn mọ̀lẹ́bí, ọmọ, ìyàwó, nǹkan kan tó súnmọ́ ní ọ̀gbìn ní gbogbo ẹ̀ náà, mimma razaqnahum yunfikun ní ta fún yín láti ní inú àìpé gbogbo ẹ̀ ní ẹgbẹ́ fún wọn. Láyé ànábà Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀kan náà àwọn sọ̀hábà ànábà Muhammad sallallahu alayhi wa sallam ó wà lórí ààrẹ, Sa'd ibn Abi Waqqas radiyallahu anhu. Ànábì wa lọ bẹ̀ wò gẹ́gẹ́ bí àwọn sọ̀hábà ànábà Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo gbala wọn máa palẹ̀ máa kìí àmà kalẹ̀ kọ̀ bá wọn lójijì. Bí ànábì tí wàá kí Sáàdù ní ọ̀dà Ọlọ́run sàmúkọ́ àlàáfíà, àmọ́ ó lè má sí, ó lè jẹ́ pé lè wọ́n bá lọ. Ìbéèrè tó wọ́n bí wa ànábì ọmọ wa àwọn sọ̀hábà ànábì sallallahu alaihi wasallam. Ànábì wa kí bá ànábì bá sì lọ kíyàn nínú ẹ̀kọ́ tá ànábì kọ́ wa ni pé báàrẹ̀ ni ó ti lè wó lé tó, ànábì ọmọ sọ pé ó fúyẹ́ ni. Ààrẹ ẹ̀kọ́ nù bí ẹ bá ń yẹ ziyaratul marid, ẹ̀ máa lọ kí aláàárẹ̀ tá ànábì wí ọlẹ́kọ̀ọ́. Àìwá lọ jòkó tá láàárẹ̀ ká máa dẹ́rù bá. Kọ́dà bí n tọ́ ọmọ pé ló ṣe ẹnìkan tó ti kú ọ̀gbọ́dọ̀ wí lójú ẹ̀. Yà á eléyà ẹni tó ṣe ń jẹ́ omi kọ́dọ̀ ti gbádùn. Ààrẹ ẹ̀kọ́ bí yẹn bá mọ̀ pé òun fẹ́ gba aládàá kọ́lọ̀ kí aláàárẹ̀ nìyẹn. Àìlọ́ ọ̀gá aláàárẹ̀ ló jẹ́. Ní kúkúrú, ànábì lọ kí Sáàdù ibn Abi Waqqas radiyallahu anhu. Sáàdù wa ní tóun ní tó pàtàkì lọ́dọ̀ tòun nísìnyí ni pé òun lówó. Ọmọ obìnrin kan náà, bóun bá kú lónìí nísìnyí, ọmọ obìnrin kan náà lòun ní láyé tí ó jogún. Owó ìṣepọ̀. Òun á wò pé kí lọ́mọ yìí ó kí lọ́ fẹ́ ná, kí lọ́ fẹ́ lò, èyí tí ń gbẹ́ ńlẹ̀ gan tó ṣé gbogbo owó yòókù kó wọn fi ṣe sàrà. Ànábì ní rárá, sallallahu alayhi wa sallam. Ara kí wà mimma razaqnahum yunfikun. Ọlọ́run ò pé gbogbo tó nínú gbé wá. Àmọ́ kéèyàn sáhùn kó débi mọ́lẹ̀ mú 1/40 orí ibú ni.
Sáàdù bí ànábì bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam, ànábì ni wọ́n fi bẹ́ẹ̀. Sáàdù ni ọ̀dà ṣé kí n dá sí méjì, kí n fi dájì lẹ̀ fún ọmọ yìí, gbogbo ìdajì yòókù lórí fi pọ̀ tó kí n fi ṣe sàrà lójú tí wàá wò pé ti tó ìdajì. Ànábì ni má fi bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ara bíútì bí Ìsìláàmù ti rọrùn tó rẹwà tó nù. Ànábì ni má fi bẹ́ẹ̀. Sáàdù tún wò pé owó lọ ọ̀dà kó wọ́n dá sí mẹ́ta, ìdá méjì kóun filẹ̀ fún ọmọdé òjògùn, ìdẹ́yọ̀ kan péré nínú mẹ́ta. Ànábì wa ní ọ̀dà àfúlùfù wà fúlùfù kẹfì kódò lẹ́yìn náà pọ̀ àmọ́tọ́ ọ̀sán ju èyí tó wí tẹ́lẹ̀ lọ. Àfúlùfù wà fúlùfù kẹfì. Ànábì wa fi kún jọ́nà sallallahu alaihi wasallam pé ìwọ Sáàdù kan jẹ́kọ̀ọ́ fún àti gbogbo àwọn tí ó máa wá. Innaka an tada'a warasataka aghniya khayrun min an tada'ahum 'alatan yatakaffafuna an-nas. Ànábì sallallahu alaihi wasallam ní ìwọ Sáàdù bára ti tẹ̀ ọ́ tó lówó yìí kárọ̀ dẹ àwọn tí ó gbẹ̀yìn rẹ̀ náà aghniya ọ̀sánfà ní ju kò fi wọ́n lẹ̀ alatan olòṣì yatakaffafuna an-nas, wọ́n máa wá kiri lórí kí. Ànábì ní ta fi ní ọ má fi gbogbo owó rẹ̀ tọrọ nù, má fi dájú owó rẹ̀ tọrọ, kọ́dà má fi tútọ̀ owó rẹ̀ tọrọ. Kò jẹ́ kí níwọ̀n bá tí èsè tì náà pàbára ti di ọ́ yìí, ojú ọdẹ àwọn náà bí wọ́n bá sí láyé mọ́ ọ̀dà púpọ̀. Eléyìí náà ni kọ́jẹ́kọ̀ fún gbogbo mùsùlùmí. Bẹ́ẹ̀ bá rí i pé òun fẹ́ kú, kọ́ wá gbé báyìí kó wíìlì gbogbo tó ní, kọ́ máa rántí àwọn èèyàn ẹ̀, kó ní gbogbo báyìí lámọ́ ẹ̀yẹ fún àbí nǹkan báyìí. Kódé èèyàn gbọ́dọ̀ pé gbogbo tó ń ní ẹ̀lọ́ fi kọ́ mọ́sálásí bí wọ́n bá sí mọ́. Bí èèyàn bá wí bẹ́ẹ̀, bá àfẹ́ oníṣẹ̀rí àbá dé bẹ́ẹ̀, yóò ní bọ́bá ìpówó tó kọ́ mọ́sálásí yìí ọba ju wá ń tọ̀ ọ̀dọ́ lọ ní mọ́sálásí. Ọlọ́run ò nídìí irú mọ́sálásí bẹ́ẹ̀. Bí èèyàn bá ní bóun bá kó gbogbo owó òun ẹ̀lọ́ kó yẹn fi kọ́ mọ́sálásí. Ẹni tí ó kọ́gbọ́n tó ní ma ṣẹ̀rí àbọ̀ bá dé bẹ́ẹ̀ yóò ní ẹ válù mọ́sálásí yìí so tó ju 1/3 ntòfin ilẹ̀ lọ, ọba ti jù lọ kọ̀ láyè yìí 1/3 péré lọ́lọ́run yọ̀ǹda fún un. So ògbélé yìí túmọ̀ kí ni wà mimma razaqnahum yunfiqun. Ọlọ́run nínú nta ẹ̀ nílà ní ẹ̀ ní àfi ẹgbẹ́ gbogbo ẹ̀ wá. Bí ṣètò ní bá wá lóyàn lóyàn tó ya ahun débi ẹnu díẹ̀ tọ́lọ̀ ní amúwá ni. Òun mo fi ní inú orí ibú ni kọ́lọ́mọdé yẹn sórí ibú. Torí pé nínú ìyà tí ń bẹ, ìyà tó lágbára láti ìyá mẹ́ta níbi sọ fún wa sọ̀rọ̀ sọ́lá, òun ni ìyá fífà kọ́ wọn owó yẹn kọ́ mọ́ yọ. Ń bẹ ní àdéhìí kan pọ́lọ́wọ́ wa sọ àwọn owó tó ń kó jọ tó Ọ̀yọ́ tó lóun kó ń bẹ̀ ni ọlọ́wọ́ sọ dejò ńláńlá yóò máa sá ọ. Yóò máa pé ana kanzuka ana maluka ana kanzuka ana maluka. Èmi ní èmi tó gbé sí báńkì tó Ọ̀yọ́ tó lóun bẹ́ẹ̀. Kọ́ra gbólóhùn fẹ́ wá yọ gbogbo ẹ̀ńgbọ̀n àti wí láì mọye ìgbà lálùkìyámà kò sí kọ̀sẹ́ntì ó gbà, kọ̀sẹ́ntì ó gbà sàrà lálùkìyámà, kọ̀sẹ́ntì ó gbà sàká lálùkìyámà bọ̀jẹ̀ lọ fẹ́ yọ. Ayé yìí náà ní bẹ́ẹ̀ yẹn bá mọ̀ pé òun fẹ́ lo òfin Ọlọ́run lò ó Kẹ́mi ò tó bọ́ lọ́rùn rẹ̀. Bàbá ti bọ́ kò sí kòkò gbé ẹ̀kọ́dẹ̀ gba gbogbo ẹ̀ kọ̀sẹ́ntì ó fẹ́. So eléyìí káwo bí Islam níbi ọ̀sẹ̀ tó lọ asọ́bà Al-Qur'an Karim ṣe kìlọ̀ fún ẹni tí ó bá ní kọ́ máa máa ṣe kí ni kọ́ máa máa sojú kòkòrò àti kànú tafsir mi. Bẹ́ẹ̀ Al-Qur'an sọ fẹ́yìn tẹ́ ẹni náà pé ahun débi má lè mú díẹ̀ tọ́lọ̀ ní omú orí ibu ni kọ́lọ̀ má jà sí. Wa mimma razaqnahum yunfiqun, Ọlọ́run nínú ta fún wọn ni wọ́n ti máa mú gbogbo eléyìí ìròyìn àwọn wo àwọn mùmìnì hudan lil muttaqin, àwọn olùbẹ̀rù Ọlọ́run. Nínú ìròyìn wọn Ọlọ́run ní walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablik. Ọlọ́run nínú ìròyìn tẹ́ fi máa ma mùmìnì òdodo nìyẹn. Yu'minuna bima unzila ilayka, ń tá a sọ̀kalẹ̀ alukur'ani tá a sọ̀kalẹ̀ fún wa nábì, òun ní dáwùtò ẹ̀ gbogbo tí wọ́n bá lọ́lọ́run wí wọ́n gbà bẹ́ẹ̀ náà ni.
Bákan náà, wa ma unzila min qablika, àti sọ pé mùsùlùmí gidi kan ò ní máa fẹnu kẹnu bá kankan nù tíra tọ́lọ́ ń sọ̀kalẹ̀ fáwọn ànábì Ọlọ́run. Wa ma unzila min qablika, Ọlọ́run nínú qualities inú ìròyìn àwọn mùmínì òdodo, bí wọ́n bá gba Al-Qur'ani Karim gbọ́, wọ́n gba àwọn tíra tí Ọlọ́run sọ̀kalẹ̀ kan Kùránì tó dé. Tọ́lọ́run sì sọ fún wa ní Al-Qur'ani Karim tó ń lòun ní àwọn tíra náà. Ọlọ́run lóun fún Musa Tawrat, òun fún Isa ní Injil, òun fún Dàúdù ní Zabur, Ibrahim òun fún ní Suhuf àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mùsùlùmí gbọ́dọ̀ gbà, kò gbọ́dọ̀ máa fẹnu kẹnu bá ọ̀kankan nù tíra náà. Àmọ́ àti ó yé pé ntí wọ́n ń pè ní tíra Ọlọ́run lónìí, ọ̀pọ̀lọpọ̀ èkí tíra Ọlọ́run o. Kódà tí wọ́n kọ́ Lárúbáwá, Zabura ìta ni wọ́n kà ní Ọlọ́run ọ̀sọ́ Zabura kalẹ̀ Lárúbáwá o. Anabi Dáúdù èsì Lárúbáwá alayhi salatu wassalam. Bí ẹ bá náà fẹ́ sọ hikima, ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ ẹ̀, àmọ́ pé Zabura tí Ọlọ́run sọ kalẹ̀ fún anabi Dáúdà tí ó sì rí bẹ́ẹ̀, ó léwu púpọ̀ o. Tí ọba dáyà lójú kọ́ lọ́run wí, kí wọ́n lọ́lọ́run wí. Ẹ̀wọ̀n tó lọ́n sọ nínú Al-Qur'an al-Karim, Ọlọ́run ní kí ni àwọn wo fawailu lilladhina yaktubuna al-kitaba bi aydihim thumma yaquluna hadha min indillah. Ọlọ́run ní wáìlú ègbé, wáìlú wọn ní wádìí fi Jahannam, ọgbọ̀n kan nínú jahannama ní jẹ́ wáìlú. Ọlọ́run ní kọ́ máa bẹ fáwọn wo alladhina yaktubuna al-kitaba bi aydihim, fúnra wọn náà wọ́n gbélé ọkọ̀ nǹkan pẹ̀lú ọwọ́ wọn. Thumma yaquluna hadha min indi, wọn hàn ní Ọlọ́run ló wílé. So nípa báyìí, wa ma unzila min qablik, àti ń tá a sọ̀kalẹ̀ ṣáájú wa nàbà Muhammad sallallahu alaihi wasallam, wọn máa gbàgbọ́ Ọlọ́run sọ tírà kalẹ̀ fún ànábì Ọlọ́run, Ọlọ́run sọ tírà kalẹ̀ bá ànábì báyìí. Àmọ́ ìdájọ́ wo la máa lò? Ìdájọ́ Al-Qur'an Karim, ànábì Muhammad Ọlọ́run ránṣẹ́ mi àtiwọ́, Ọlọ́run rán ànábì Musa sí wa, kọ̀ọ̀rán Ànábì Isa sí wa, kọ̀ọ̀rán ànábì Dàwúdù sí wa. Téèyàn gbọ́ yé bàbá ní ká gba tírà wọn gbọ́, ká gbà gbọ́ pé òdodo lọ́lọ́run sọ tírà kalẹ̀ fún wọn ni. Àmọ́ ìyẹn Ọlọ́run sọ báyìí nínú àtàwá, Ọlọ́run sọ báyìí nínú Zàbúrà tí ò wú bẹ́ẹ̀ mọ́ Al-Qur'ani. Al-Qur'ani Al-Karim ni yóò fi àwọn àlùmọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ara àròyìn wọn nìyẹn. Ọlọ́run nínú àròyìn wọn kúmá wabil akhirati hum yuqinun, wabil akhirati hum yuqinun. Ọlọ́run ní yuqinun, níta ń pè ní ìkọ́ọ̀n lédè Lárúbáwá, ara ẹ̀ náà ní kíni yẹ̀kínù. Kíni jẹ́ yẹ̀kínù? Ntọ́ dáàyàn lójú sáká, jẹ́ ọ́ dáàyàn lójú. Ọlọ́run láwọn mùmínì òdodo làlùkìyàmọ̀ dá lójú sáká. Wọn ò ní ní dáwùtò pé gbogbo ayọ̀ Ọlọ́run padà gbé wa dìde káwá sí ìròsẹ̀ wa. Wabil akhirati hum yuqinun. Bàbá wa kà báyìí, ọ̀pọ̀lọpọ̀ wa lè máa wí pé gbogbo mùsùlùmí ni wọ́n gbà pé àlùkìyàmọ̀ dájú. Ọ̀nà téèyàn máa fi pálíkìyàmọ̀ dájú, kọ́ra bí ń wí lẹ́nu tó ń gbà pálíkìyàmọ̀ ń bẹ. Gbogbo ẹni tí ń bá ń sẹlọ́n bígbà tí ń dáwùtò àlùkìyàmọ̀ tí ń máa máa sẹlọ́n, torí bígbà téèyàn ń pé kò sí ìṣòro sẹ́kàn ni. Bí wọn bá mọ̀ pálíkìyàmọ̀ dáhùn lójú, èyí ò lè kankan tó wá sí kí wọn máa fi ṣe wá sí fún rẹ̀. Torí tẹ bá wo inú tàn àwọn kèfèrí kò dárú àwọn Al-Walid ibn al-Mughira nínú àwọn ògbóǹtarìgì kèfèrí láyé anábà Muhammad sallallahu alaihi wasallam, nínú tàn Walid ibn al-Mughira, wọ́n lẹ́nìkan ọ̀rajà bí Walid tajà fún ọ̀rọ̀ àsanwó fún. Wàlídù ńgbà tó wá sin lówó, Wàlídù wá gbọ́ pé ní ìjẹ́ ti di mùsùlùmí, ó ti tẹ̀lé ànábà Muhammad sallallahu alaihi wasallam, àwọn ọlọ́jọ́ ti dá pé bàbá di kílẹ̀ ń pe yomul kìyàmà àbí kílẹ̀ ànábì yín wí fún yín pé òkú tó ti dé egun gbúrúgbúrú pé Ọlọ́run tó ní wàá gbàǹjọ́. Walid ibn Mughira sọ bẹ́ẹ̀ nítorí pé òun sí lára kínní wa bil akhirati hum yuqinun. Òun ọ̀gbà gbogbo ń tẹ́ bá rí tí ń ṣẹbọ tí ń ṣe ń tọ́lọ̀ ní àmọ́ṣe kò dá lójú tọ́lọ́run gbòǹgìdì ní bọ́bá dáyàn lójú èyí gan ti tó kọ́mọ fi ṣe wá àti fún rẹ̀ pé a ń bá ṣe léyìí ọmọ lè wà nínú tọ́lọ́run bí mi.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí náà níbi àwàdà káwàdà ẹlòmíín náà sì máa sọ ọ́ lónìí àbí ń tọ́jú ọ̀rọ̀ ọ̀rọ̀ wà níbi náà. Torí bí ẹlòmíín kò mọ ìtumọ̀ pé mo fà ọ́ lọ́lọ́ lọ́wọ́, bóyá ṣe jàǹbá fẹ́ nìkan nísìnyí, tọ̀wọ́ wa lówó tí ó lọ fi fọlọ́pàá tí ó fi mú tí ó gbẹ̀tọ́ rẹ̀, ọwá ní ọ̀dà ọ̀nà ọ̀dà àbí mo fà ọ́ lọ́lọ́ lọ́wọ́, ẹ̀lú ọ̀wà bó ìrìn rẹ̀ wà dùn. Ìyá ọ̀sẹ̀ tí lóun ti fà ọ́ lọ́lọ́ lọ́wọ́. Tọ́ba ìpè ń bẹ ní wabil akhirati hum yuqinun, yóò sáré máa bẹ́ẹ̀ ní pé àdàkùn mọ́jọ kò ló tó bá wọn. Àwọn tí bẹ̀rù Ọlọ́run bẹ lára wọn. Bàbá kan sọ ìtàn kan fún mi. Bàbá náà mo rò pé wọ́n sì ń bẹ dì sí, à ń pè wọ́n ní bàbá Fodi Kamara, ọmọ Guinea Conakry ni wọ́n. Àwọn ni wọ́n ti jàǹbá sọ́dọ̀ Guinea Conakry ní Saudi, Libya, wọ́n jẹ mínísítà ń lu wọn náà. Wọ́n ti wá ẹ̀sìn Ọlọ́run nìkan wọ́n sìn ní ìsìn bàbá ti àgbà ti dé, àwọn náà ti yọ owó kóńdó òṣèlú. Àwọn náà sọ̀tàn kan fún mi níjọ́ kan tí mo bá wọn sọ̀rọ̀. Wọ́n ní wọ́n fi ń sọ pé ní anabi Muhammad sallallahu alaihi wasallam tá nàbì ní al-imanu ya'ruju ila al-Madina, bó tilẹ̀ gbogbo ayé burú tó, ìmánì ò ní tètè tán Madina, ìmánì ibu orísun ìmánì ní Madina. Bàbá ní àwọn sanwó ilé fẹ́nìkan torí Madina wọn ń gbé ní apá àwọn fẹ́ mú òfin sílé kan. Àwọn wá padà decide pé àwọn kan fún lówó díẹ̀ ní pé táwọn bá ní interest ń bẹ̀ wọ àwọn ńgbà tán lẹ́yìn tó wà ń gbé kó jáde, àwọn padà wá nídìí ilé yẹn mọ́. Àwọn sì lọ sọ fún un pé agreement àwọn náà ṣe ní pé báwọn bá ti nídìí ẹ̀ mọ́ yóò dá èyí táwọn kó fún un padà nígbà pé ẹni tí ń bẹ́ ń bí òtí kú. Wọn láwọn wá ń kórè, àwọn wá ń kórè, yọ ọ̀tọ̀ ní tó wí lónìí, ọ̀tọ̀ ní jí tí ó wí lọ́la, àbí ọba ti rí àwọn ńgbà míì kọ́ sá. Wọ́n lọ́wọ́ di mo pé máa wẹ̀ wọ́n pè tí n bá ṣe mistake, àbí kọ́ pé máa wẹ̀ ni wọ́n sọ fún mi jọ yẹn. Ẹ máa wo àpẹẹrẹ kọ́dà bí ẹ̀ ń wò yẹn pé eléyìí kò kí ni bọ̀ tí mọ́mí bá ń bẹ lọ́kàn rẹ̀ tó bá wà lára àwọn wabil akhirati hum yuqinun. Bẹ́ẹ̀ bá fà ìkìyàmọ̀ dẹ́rù bá ẹ má yàtọ̀ mùmínà àti òkì. Bàbá làwọn wa àwọn wa yọ ńjọ́ kan so ọtí wá tiẹ̀ sóun náà kọ̀ mọ́ tí ó wù náà wá ń tẹ̀sẹ̀ tí wọ́n wá wá wù mí pé akọ́dọ̀ ń sì fẹ́ àwọn náà ọ̀tọ̀ tí ẹni táwọn bá wa lóhùn bí àwọn kan wá kí wọn ni àyẹn wa bá sáré gbà wọn lálejò àwọn jókòó àwọn afẹ́mọ̀ ọ̀nà àwọn ní táwọn kan ní káwọn wí ni pé àwọn ò ní di owó wọn láyé wọn. So kọ́lá bọ́ tiẹ̀ fẹ́ fáwọn àwọn náà tiẹ̀ nídìí ẹ̀ mọ́. So báwọn tọ́jú ẹ̀ kó fi di àlìkìyàmá àwọn àgbà nǹkan wọn. Sàlámù alaykum. Wọn lọ bá sáré tẹ̀lé àwọn. Kò jẹ́ káwọn ó fi wọn lẹ̀ títí títí tí ń bẹ àwọn pé dákun yóò sọ̀gbà tó wà lọ́la wá gbà. Wàláì wọn ni ló fi wá kó náà fáwọn. Àmọ́ bí ẹ bá wí bẹ́ẹ̀ fẹ́ni tí mọ́ọ̀nì kankan inú rẹ̀ tún dùn ní pé ọjà tí ní àlìkìyàmá ló wọ́n ti wá gbà. Irú ẹni tí wọ́n bá téèyàn ń wọn ara rẹ̀ gbogbo ẹni tí wọ́n bá fà àlìkìyàmá dẹ́rù bàbá wọn tára rí ọgbọ́n kò sínú àwọn tó ní kọ́lítì olùbẹ̀rù Ọlọ́run tọ́lọ̀ wí. Ọlọ́run nínú ìròyìn wọn ní kíni wabil akhirati hum yuqinun. Àlìkìyàmá dá wọn lójú sáká, wọ́n sì máa wà bẹ́ẹ̀. Kọ́lọ̀ nǹkan mọ́sá kàwá kún àwọn mùmínì òdodo. Allahu a'lam wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.